Beautiful people out there, how are you all doing today? I'm so excited and I'm happy you're part of today's episode. Thank you for your support all the while. You're on Talk to B. In case you're just seeing us for the first time, I'm asking you, where have you been? This is a show you cannot afford to miss. Trust me when I say that, because on Talk to B, you will have fun, you will enjoy yourself, you will learn, and you will also unlearn. Today's episode is going to be fun. I mean fun, okay? So sit back, relax, and enjoy yourself. I am Abiola Adebayo. You can call me Dr. B. Today I have a brother, a music artist, a gospel artist in the studio with me who has come to share his experience with us. Trust me, you're really going to enjoy this episode. Right. But before I introduce him, please note that all views and opinions expressed on the show are solely those of my guests. They are not of me, neither are they of Talk to B. I'll be right back after the short break, so stay tuned.
Talk to B. Share your experience.
We all have that one person abroad who takes forever to send money back home just because they can't figure out the app to use. Let's make it simple for them. If you're in the US, the UK, or Canada, sending money back home, Sendwave has made it easy. All you need to do is link your debit card, send in a minute, and the person back home gets notified. It is fast, it is secured, and the exchange rates are excellent. Use my code TALKTOB on your first transfer, minimum of $10 or £10, and £10 or $10 will be added extra. You're right. A little extra does not hurt anyone back home, right? Yes.
Do you need a change of scenery? Are you a tourist or based in Lagos and its environ? Discover New Genesis Royal Apartment now at Magodo, Lagos. Accommodation options include single studio rooms, one bedroom flat apartment, two bedroom flat apartment, three bedroom flat apartment, four and five bedroom flat apartment. They are all capacious. All rooms are well equipped with super king bed size, fully air conditioned, water heater with fully fitted kitchens in all apartments, and security personnel on guard 24/7. Uninterrupted power supply, unlimited access to speedy Wi-Fi, local and international TV stations on 4K smart TV, free laundry service, snooker board, and well-trained housekeepers are on standby. New Genesis Royal Apartment is conveniently located at number 1 Fatai Oduniyi Street by CMD Road, close to Otedola Underbridge, Magodo, Lagos. For further inquiries, please call or WhatsApp on +2347 0476 000 81, +2347 0476 000 86 and +2347 0477 278 40. Visit us on our website at www.newgenesisroyalapartment. At New Genesis Royal Apartment, we redefine hospitality to foster emotional connections.
Thank you for staying tuned. In case you're just watching, you're watching Talk to B. And I said earlier that I have a brother is a music artist, is a gospel music artist. If you remember the song, that song ministered to me so well. Ọlọ́run ló ń mú mi bọ̀, ènìyàn sọ pé mo pẹ́. Ọlọ́run lòun ò pẹ́ rí o, olóore àṣẹ. God, you know that song. He has sang a lot of songs, but of course, that's one of his songs. So let's hear directly from him. He's here with me in the studio. So join me as I welcome Mr. I don't know if you have a title. You are going to introduce yourself later, but let me just introduce what I know. His name is Mr. Matthew Omotola Jayola.
Popularly known as Mr. Gbera. So if he has a title, if he's a pastor, he's a senior apostle, he's a world leader, is whatever he is, let him put it himself. So join me as I welcome Mr. Gbera. Hey.
Thank you so much.
Good day, sir. So good to have you on the show.
Same here. I'm happy to be around.
I'm so sorry we kept you waiting a while. I don't like to do that.
No, it's okay.
God bless you, sir. Thanks for coming. By the way, you look good.
Oh, thank you. You as well.
Thank you, sir. All right. So let's go to the business. So introduce yourself properly if I didn't introduce you well enough, what you do, where you are from, and whatever you think we should know about you.
Okay. Hello, people. My name is Omotola Jayola, known as Mr. Gbera. I'm a gospel artist. I sing inspirational songs too.
Too.
Then I'm from Ogun State.
Okay. Where in Ogun State?
Ijebu.
Ah, show me, show me.
So then I'm a graduate of business administration. I'm married with two kids, and I think that's all.
Wow, God bless them. Okay, that's fantastic. Oh, so you're an Ijebu man. Wow. Ẹ pẹ̀lẹ́, ẹ wẹ̀ so. Ẹ gbọ́, àmì ìgbà.
Mo gbọ́ o, mo gbọ́, mo lè má lè sọ dáadáa, but mo gbọ́ dáadáa.
Dáadáa. Ah, good. Ẹ gbọ́ sísọ yẹn ní kókó.
Yes.
Èmi náà lè gbọ́, but mi lè sọ.
Ẹ̀hẹ́, ah, mo gbọ́ èdè wa dáadáa.
Anyway, it's so good to have you here.
Thank you
All right, so let's go a bit into your story, your background before getting to the music part of it. What kind of upbringing did you have? How was growing up for you? So, gist us about that first.
Growing up was entertaining, was taxful, challenging at the same time. But I would say that I am blessed to have beautiful parent. My daddy was a pastor, now late. So then my mommy was a deaconess too.
Ah, you're my pastor.
So I wanted to shall I say, but I think having that opportunity to be born by them have gave me a kind of privilege and a solid foundation. In the sense that ó ti fún mi ní foundation láti fún mi ní agbára tí mo ní láti fi kojú àwọn nǹkan tí màá kojú. So a lot of people don't have such foundation. So meanwhile, growing up, you will still have to face some things without them. So having opportunity to be given back by them gave me that opportunity. Then growing up, I was given birth at Lagos.
Lagos.
I was born in Lagos. Then Akerele, I went to primary school at Akerele.
Sule.
No.
Akerele.
Ifako Gbagada area.
Gbagada, okay.
So, and then my primary school was there. My secondary school was Gbagada too. Then I finished at Ajayi Crowther.
Oh, okay.
Ajayi Crowther. Then after that, mo kúrò l'Ékòó for the first time.
For the first time, mommy's boy ni bọ̀dá yìí.
Into education.
Bọ̀dá yìí kò sí kan tó fẹ́ sọ.
So mo lọ sí Ọ̀ṣun, Ọ̀ṣun ni mo ti school, Ọ̀ṣun State Polytechnic. So mo ṣe ND and HND ńbẹ̀, Business Administration. And it was okay, it was good. Then mi lè skip part tó yẹ pé everybody ló ní ìtàn, ló dẹ̀ ní àwọn nǹkan tí wọ́n kojú.
Challenges.
So that challenges was, I can think of a way of empowered me. A ní ìrírí tó pọ̀ láti Òwòrò. That was, I cannot forget that. Recently, I was at a program, then I was encouraging the youth at Oworo because mo ní experience láti gbé bẹ́ẹ̀ pẹ̀lú wọn, then I can actually say a little about what they are going through too. Ó ti mú kẹ́lòmíì wọ ẹgbẹ́, ó ti mú kẹ́lòmíì ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Despite the fact pé èèyàn jẹ́ pastor ò túmọ̀ sí pé ogun ayé ẹ̀ ṣẹ́. Like you can actually become a pastor, yet you will still have struggles and challenges too. Àwa tá a jẹ́ ọmọ pastor ń gbà yẹn.
Tójò bá rọ̀, a ní fẹ́ lọlé direct, so we prefer to take somewhere ibi tó máa jìnnà ká tó délé.
Why?
The reason ni pé iṣẹ́ la fẹ́ lọ ṣe nílé.
Ẹ máa gbọ́n mi.
Ah!
Ẹ lọ gbọ́n mi ni.
So a máa dìídì lọ gba ibi tó jìnnà so that our parents will got home before us, so that wọ́n máa ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ká tó.
They will start
So kò dẹ́ ṣe pé omi tẹ́ máa gbọ́n tó jẹ́ pé ẹ máa pẹ́ ti gbọ́n, ó máa máa sun jáde láti ilẹ̀. So you cannot control that. Despite the fact that we're living in that environment, a ṣì ní issues tó jẹ́ pé there was a time tó jẹ́ pé wọ́n ní ìdàtí fọ́lé mọ́ wa lára ká kúrò. So
Mi understand.
Yeah, like pé wọ́n ti fẹ́ ká jáde nínú ilé yẹn. Kò ń ṣe pé a jẹ owó. Okay, I will say like it's a place tó jẹ́ pé ẹ̀gbọ́n daddy wa ló níbẹ̀, but we built it. Then ó dàbọ̀ ní agreement. Do you understand? So
Ẹ̀gbọ́n daddy yín ló nílẹ̀.
Ló nílẹ̀. So ó wá fún wọn láyè kan kọ́, so bí wọ́n máa fi lọlé. So I think what prompted that was wọ́n wá sí anniversary church wa kan. Then wọ́n rí báwọn èèyàn ṣe dáwó ẹ̀ mọ̀, the rest like that. So wọ́n máa rò pé bóyá owó pastor ni, but that money belongs to church.
To church. Oh, okay.
So I think in our approach, my daddy pé àwọn fẹ́ kó san owó tó máa pọ̀ gan-an. Ẹ̀hẹ́, pé tó bá ti parí owó tí a fi lọ lẹ́yìn, then wọ́n máa wá san another one so that wọ́n máa continue living there. And my dad said, alákọ̀ọ́ a ṣì ní ibẹ̀ yẹn, a ṣì ní space to use the one that we used to build. Then two, that it doesn't have kind of money. Bí owó yẹn pọ̀ wọ́n ní. Then I think that was this. So ó wá fẹ́ ká kúrò níbẹ̀ and there's no place tá a máa lọ.
Ẹ̀gbọ́n wọn dẹ̀ ni?
Àbúrò wọn.
Àbúrò wọn.
Yeah. So nígbà tá a lọ yẹn, so ó lè jẹ́ bí irú like this week, ó máa mú bí báyìí, á fọ́ the whole place, this side. Then àwọn èèyàn tó ń lọ máa máa wà nínú ilé, a lot of things will come into.
Okay, like wọ́n bá fọ́ block yín sí.
Ẹ wọ́n máa fọ́ angle yìí Ẹ láti bẹ̀rẹ̀ dé òpin, á fọ́ this side.
Máa fọ́ fence yìí.
Then we are still living there. Then ó lè tún jẹ́ next one, ó tún lè fọ́ this angle. Ìpè
Ó lọ fà.
But pẹ̀lẹ́, so but when ó di time kan tó yẹ pé we cannot really endure. So
So tẹ́ bá jókòó sínú ilé, àwọn èèyàn tó bá ń kọjá,
Of course, wọ́n máa máa rí inú ilé wa náà. Kò ń ṣe àwọn èèyàn tó máa ń kọjá nìkan, even àwọn àlejò tá a fìwé pè bí aláǹgbá, all those things.
Uninvited guests.
So wọ́n máa wá wọlé and all those things. So ìgbà tá a lè continue, we have to move from that. The reason why we're doing this is that because a lot of people are actually going through things too. They will know. Àwọn nǹkan tó kàn mọ́ story wa níbi tó ti mọ̀ wá náà mọ̀. So wọ́n mọ̀. So I move lọ sí church. So àwa kú ní a ní church, but a mọ̀ pé from fire fire to fire. So the báyìí ń gbé church, yeah.
Church ti daddy.
Yeah, it's my dad, yeah. Àwọn ni founder. So bọ́n yìí jẹ́ bẹ́ẹ̀, ó ní àwọn bíi vestry tó máa ń kọ́ báyìí, wọ́n máa kọ́ bíi méjì sí iwájú. So ibi téèyàn ti lè change tán lè ṣe ẹ̀hẹ́, ibẹ̀ la kó gbẹrù wá sí. Then we will now sleep. But kó tó di pé service, a máa ti sáré àbí kílẹ̀ tó mọ́ àti everybody máa ti clean up. So that's how we live, and everybody was there. But ó bọ́ sí time tó jẹ́ pé wọ́n tún wá ń wọlé káàkiri.
Mélòó ni? So,
Okay, we're five. I'm number four. So I have three before me, then I have one after me.
So at ẹ̀yin five àti parents yín, seven of you lẹ máa gbé bẹ̀.
Yeah. But only sister wa kan, àwọn ti marry, but the rest of us were there. So bá ṣe wá ṣà ń gbé ni, but we are cool. So à ń ṣe ẹni tó fẹ́ nǹkan gbẹ̀gbẹ̀gbẹ̀, so we are okay. But on just one this fateful day, but during that time, daddy wa tuntun lọ yáwó pé since tó yẹ pé this is place we are living now and it's a church. So wọ́n wá yáwó lára àwọn ọmọ ọjọ́ and the rest pé kọ́kú jẹ́ kí bẹ́ẹ̀ tó wà more conducive. Wọ́n ṣe dáadáa, kò ń ṣe pé akọ́lé síbẹ̀ kí church kan lè dúró re. And I think pé it's just few days after tí wọ́n ná gbowó yẹn síbẹ̀, Lagos State just come, wọ́n kọ̀ wo gbogbo ẹ̀. So the whole thing at the church, With the church, everything that was there.
Wọ́n wó With the church?
So, and I think that's just the beginning of another thing. So me, I wasn't around. I just wọ́n wé yẹn because mo ti in school, so mo wà ní Ọ̀ṣun. So I had that, I have to come home. And mi mọ̀ pé daddy wa gan tọ́jú picture yẹn. Ẹ mọ̀ pé, and it was like 15 years of a ministry, I understand. So kí àwọn wá pé gbogbo nǹkan tó ti kọ́, oṣù ṣẹ̀ wá lọ yáwó. A day ló come down, you understand? So It was very terrible. I think that's the beginning of a problem for my dad. So, and for everyone. So I need that scatter. So ibi tá a máa gbé, kò sí anybody to máa help. So my mom has to go back to her mom. And funniest thing ni pé mummy ẹ̀, mummy mummy, àwọn ti ní stroke. So wọ́n gba one room for them. So my mom has to go back to her mom. Then everybody has to hang around. So èmi ò dẹ̀ níbi tí màá lọ, so I have to join my mom lọ́dọ̀ mom wọn pẹ̀lú one of my sister. So every other person wọ́n máa wá bí tán máa wá.
Daddy ńkọ́?
So my dad doesn't have a place to go. But there is one person, ó jẹ́ bí ọ̀rẹ́ mom wa kan, wọ́n fún nílé ní Kòròdú, I think side Ladega or something níbẹ̀ yẹn. So ó sọ pé òun ò lè gbé bẹ́ẹ̀ yẹn ever because kò wá okay fún òun. But pé tí dad wa ò bá mind, pé wọ́n lè lọ síbẹ̀, pé wọ́n lè fún wọn kọ́ lọ́ máa gbé bẹ́ẹ̀, and that is where our daddy went to. Even my mommy cannot leave my dad with there. So the place was not okay. So bí everybody ṣe scatter ni, ọjọ́ tá a bá ríra wa náà là ń ríra. So, and we are grown up.
Ẹ rẹ̀ ti wà ní institution time yẹn.
Exactly, yes, I was there. So ọ̀dọ̀ moms, ibi tí a tún wá lọ, mom wa tó padà sọ́dọ̀ moms, another one. I think wọ́n dá kí mummy wa ló ń take care mummy wọn. So mi ò mọ mo máa sọ ṣá kó má gùn jù. There were times tó jẹ́ pé you just go, ẹ lè ti ṣe wàhálà látàárọ̀ kẹ́ dé, kó jẹ́ pé ìgbà yẹn lẹ fẹ́ jẹun, and grandma will just ọkọ̀ máa yàgbẹ́ sí everywhere. Ẹ máa yó wà ní wọn bí yín dá.
Ebi máa lọ ni.
So ebi máa lọ, everybody will just, a máa bẹ̀rẹ̀ sí ní clean, we mop, we do all this. So ìgbà mi ẹ lè rò pé ẹ ti clean tán, kẹ́ mop lẹ̀ lo Lizol and the rest. Next thing báyìí, ó lè gbé tó bá jókòó sí gangan ló máa kọ̀ rí pé òórùn kan wá láti ibi tó fura sí. And that's the way we live. We just live like that, we continue, we continue. So I think bí ó ṣe lọ nìyẹn, ìtàn yẹn ó ní agbára. Yeah. So then about me too, mo máa ń sọ, mo ti sọ ní àwọn ibì kan, I did my WAEC five times. Mo sọ pé ó yẹ kán fi mí jẹ balógun bẹ́ẹ̀.
Balógun.
So, but mi ò lè give up because gbogbo ìgbà tí mo ń ṣe yẹn kò weak me. So I have some people tó yẹ pé even in our secondary school then, I left them in school. Wọ́n kéré sí mi gan, but wọ́n ṣáájú mi ṣe tán, wọ́n ti wà institution. So, but I can't because that's, èmi máa ń pay attention to some things. I have three before me, then I have one after me. Then ìgbà tí mo máa dé that level of secondary school, I discover àwọn mẹ́ta tó wà níwájú mi, kò sí anybody tó kọjá secondary school. So I have to look at that as a pattern wípé even though tó bá yá gan, wọ́n lè sọ pé, "Ah, àwọn tó gún jà, ta ló kọjá secondary school nínú?" So before, mo ti ní lọ́kàn pé èmi, I have to break it even if it's a war, if it's anything. So mo yẹn ń ṣe ni mo ṣe ń join díẹ̀ mọ́lẹ̀, then I continue doing it, doing it, doing it. So, and I love things too. Even after that, when I get into our institution, I wasn't given admission like that. It was like I'm 2 weeks to exam ni mo ṣe mọ̀ pé mo ní admission. So I was sitting in mass communication because that's what I really want to do. But wọ́n ti fún mi ní admission ní business admin ní second batch. I don't even know because mi ò mọ̀ anything about business àbí commercial, no. So gbà tó I was just thinking pé ṣé kò ní dàbí ghost worker, a ghost student ni mí. So luckily I met someone there, ó ń ṣe ní MIS, and I said, "Ah, mo sọ pé ó dàbí mo ń float ní school yìí o," and it was just 2 weeks to exam, pé I cannot continue like that. So ó lọ sínú record yìí now, check your name, sọ pé because admission ti tán ti pẹ́. So wípé if you are still here and ó sọ pé ò ní admission, then you are not a student of the school. So ó check, he now realize pé ó fún mi ní admission second batch nínú ẹ̀, and it was business admin. Oh God, that's another phase entirely, because tó bá lọ business admin nígbà yẹn, so I have to rush there because mo kọ́ pé lé mo pè ẹ̀gbọ́n mi, mo ní, "Ah, wọ́n máa ti fún mi lá admission now ìpọ́n business admin pé mi lè ṣe o because I don't know anything about
Ṣé all the while tẹ́ fi wà ní school yẹn, you didn't have an admission or something?
Yeah. Yes.
You were just going?
I was there, yeah.
Wow, you left home without getting admission?
No, I actually applied.
Okay.
I said I applied for mass communication, first and second. Ẹ mọ̀ pé máa sọ pé first batch, second batch, bóyá rector list, merit and the rest. So that's Mo wò pé tí ò bá jáde, á ṣe tún jáde lélẹ̀, á tún jáde lélẹ̀, and here. So mi kàn lè dúró bẹ́ẹ̀. Then I have to join mass communication and start lectures with them.
So you went school. Lectures.
I understand. I was doing, mo ń ṣe assignment ra gbogbo òwe gan.
Hey, wow.
So because ẹ mọ̀ the joy that you want to go to school, like institution, ah, kò ṣẹlẹ̀ rí, being the first person to.
School.
So at the end of the day, when I got that idea pé business admin, I have to call my brother, ah, wọ́n ní business admin lọ pé mi lè ṣe, ó ní má wálé o. Ẹ mọ̀ pé nǹkan tóun ṣe sọ bẹ́ẹ̀ ni pé aláàkó máa dàbí ìdójútì. Nobody has gone to our institution in our family, and ìwọ tó ṣe fẹ́ lọ wàá kọ́ tún déédéé kẹ́rù ẹ̀ wá lójijì, abeg stay there.
Everybody tẹ̀sí believe pé o ti wà ní school.
Exactly.
O ti stable.
So then he now made one statement, ó sọ pé, "I know you can do it," and that's it. That clicked for me. Yeah.
I know you can do it.
Exactly. So that clicked for me. Ó wá jẹ́ kí n lọ sí business. I saw them like 3,000 plus of them ní department. Mo ní, "Wow." Mo wá lọ, then I asked for the governor, who is the ọ̀rọ̀ pé bye bye bye. Wípé òun ni, ah, mo ní wọ́n ní pé department ni mo bó tiẹ̀ ṣe wò mí báyìí, wọ́n ní pé báwo táwa ti parí lecture. But I would just want to encourage some people that nínú ìgbà yẹn, nínú àwọn ire, nínú àwọn ibi ire máa ń wà ńbẹ̀, and ìgbà míì ó máa ń wà in disguise. During my secondary school, mi ń kàwé. Nǹkan tí wọ́n bá kọ́ mi nínú class, ó ti tó mi ṣe exam. Ìgbà tí mo lè sọ pé mo kàwé, maybe like SS2. So but mo yẹ dé SS2 yẹn náà, kò ní ṣe pé mo pass bó ṣe dẹ. Mo mọ Yorùbá gan, but nígbà tí mo wà ní secondary school, ọmọ tí ò gbọ́ Yorùbá rárá ló gba prize ẹ̀. Ó dàbí ìgbà tán ṣèkà fún mi. So I could remember, I think during that time ní secondary school yẹn, there was a day I was just looking at them. I said, "Ah, tí n bá wà institution, gbogbo àwọn ìka tó ń ṣe fún mi, máa revenge." So kí ló dé tí mo fi bring yẹn wọ bẹ̀ ni pé just because mi sí ní business administration yẹn tó gbé mi lọ síbẹ̀, then I have to meet up. Then I have to, gbogbo kò sẹ́sẹ́ anybody tó fẹ́ yá mi níwèé because the exam is just like 2 weeks. So mo need àti wá gbogbo àwọn èèyàn tí wọ́n ti ka gbogbo àwọn business admin yẹn kọjá, àwọn tó ti jẹ́ bí old àbí àwọn tó fẹ́ ṣe tán, tó fẹ́ pass out. Mo lọ gba handout gbogbo wọn. So when I got that handout, I have to start reading twice. Gbogbo ìwé yẹn mò ń kà lẹ́ẹ̀mejì méjì, pálí to pálí. I think that moment opened my wisdom. As in pé ó fún mi ní more access to reading and also to do better. So I can say today, record mi wà ní school, even HND and even ND, best graduating student, kò sí anybody tó lè bá. So kò dẹ̀ ń ṣe nǹkan tí mo plan fún nìyẹn. So that moment really changed my style of education.
Tẹ wọlé exam Kù 2 weeks.
Exactly. And that's what really happened during HND too. Like a month ni mo ṣe gba admission there.
Would you say that was coincidence or it was spiritual for you?
I would say both. The part of being spiritual, I pay attention to things. So bí irú yẹn mo sì rí, and you sang a song, one of my song, which some people don't really know how deep that song is. Ọlọ́run ló mú mi bọ̀, ènìyàn sọ pé mo pẹ́.
I was really going to ask.
So right time lọ́lọ́run máa ń wá. But ìwọ ló kí ń fi iyè sí àwọn nǹkan tí Ọlọ́run ṣe. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, ó máa ń jẹ́ kí èmi ṣe pé okay, ìgbà tí mo fẹ́ ṣe WAEC mi, I did it five times. At the end of the day, I got it right. Then ìgbà tí mo lọ sí school, mo pẹ́ like 2 weeks to exam. But ìgbà tí wọ́n máa graduate, faculty, department, wọn ò lè lè bá. Mi ì sí ní business admin, mi ì ṣe ọmọ, mi ì ṣe commercial láti lẹ̀. Then same thing happen nígbà tó di HND. So èmi rí bí like a pattern that really works. So things may get only hard fún àwọn ẹlòmíì láti lẹ̀. Maybe God is just preparing them for the best. Àbó reserve best thing for them. But ẹlòmíì máa rí àti wá lọ ṣe nǹkan tí yóò yẹ kó ṣe during that moment. So maybe you are just being equipped. There was a time I was, mi ní mention olórin kan, because I've sang with featuring songs mo ti ṣe máa ti máa lọ bí like more than 80 with some people, A-list and more.
80.
Exactly.
80 àbí 8?
80 plus, even 100.
Jesus.
So kí ni mo wá fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé there was a particular one.
Mo wà nínú booth and the person said, "Níbo lẹ ti máa ń rí ọ̀rọ̀, like lyrics?" Then I now said, "Mi rí ọ̀rọ̀, I am the lyrics." So sometimes ìgbà tó ń go through àwọn nǹkan kan bẹ́ẹ̀, there is particular word that God is saying, you are not just paying attention.
Not paying Attention.
So tó bá sọ yìí pé kẹ́ sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan, just like your name, they ask you, you don't have to look book. Ẹ ní láti memorize it, it's your name. So some things that are personal to you or you have experienced, ẹ ní láti ṣe máa rorí kẹ́ tó sọ. So that works for me too. So I will see that as being spiritual for me, that's something that really works. We'll actually get there. But ó lè má tètè wá. Then during tí ò tètè wá yẹn, kí ló ń ṣe? That moment of waiting, all you have to do is gather value during that time. Má jẹ́ kó waste, prepare. Because by the time tí time yẹn bá padà click, so they will ask nǹkan tí opportunity máa ṣe tó bá kanlẹ̀kùn ni, "What do you have?" Then you have to give them what you have. So I will máa sọ pé bí like spiritual for me because, okay, for instance, ìgbà tí máa lọ serve to, mo lọ sí Oyo, then mo ṣe redeployment padà wá sí Ọ̀ṣun. So èmi mo late ní gbogbo àwọn torí àwọn ẹlòmíì ti fail, but ìgbà tí mo débẹ̀, èmi mo fi náà fi head gbogbo àwọn. So it works for me.
So it's a Pattern for you and a pattern that works.
Yeah, I pay attention to Exactly. So.
Wow. I'm sure you've learned something from that. Like you said, sometimes God is just using your situation to talk to you. But unfortunately, at that time, we don't listen.
Exactly.
Yes, we are overshadowed by the challenges, the happenings that we don't listen. And most times, God is actually nudging you. He's telling you, "Listen, listen, watch this." I'm glad you did. And putting one plus one plus one together, you have a good result now. Glory to God.
Hallelujah.
So let's go to the music for you.
Okay.
As a pastor's son, growing up in a church, I know that maybe, of course, from the beginning, you're probably in choir. So how was the music thing for you? How did it start? Is this something that you have always wanted to do? Have you been able to do other things aside that?
Okay. I would say that I have passion when I was young, but not to be a musician or something. Like, I just love music. Yeah. Then during that time, I have this urge, like I want to be among those people singing, just to participate and all that. We listen to a lot of songs. That one, ìgbà yẹn ayé turntable, tọ́mọ ẹ̀hẹ́. So ọmọ ara orin tó pọ̀. I was privileged to be among some gospel artists recently, and we were the likes of the legends. We were with them, àwọn Baba Imole Ayo, Ìyá Bola Are, and the rest. Then somebody was singing, I think Baba Imole Ayo. Then I was singing along, and a lot of people were watching. So nǹkan tí mo fà yẹn bẹ́ẹ̀ ni pé I think I was in primary four nígbà yẹn tá à ń gbọ́ orin wọn. So nǹkan kan wà tí mi lè gbàgbé. Ó ní àwọn classmates mi kan, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, obìnrin ni wọ́n, but àwọn méjèèjì jọ wà ní same class. So wọ́n máa ń kọ orin wọn yẹn. So èmi náà máa ń kọ because daddy wa ni, bóyá daddy àwọn náà ni. So tá bá dé class, bá ṣe kéré tó yẹn, a máa ṣe pé mo mọ̀ jù ẹ lọ, mo mọ̀ jù. So we'll be singing it lyrics for lyrics.
Àwọn orin wo ni ẹ sọ?
Àwọn orin Bàbá Ìmọ́lẹ̀ Ayọ̀.
Èwo náà àwọn orin?
Ó pọ̀, like Ìgbà Ọ̀tun Dìde Wá Rẹ́rìn Ayọ̀ and like, yeah. So,
I intentionally wanted to sing it because it will be nostalgic for some people. Now you just reminded me. Ìgbà ọ̀tun ti dé, máa rẹ́rìn ayọ̀ o, ojú kò ní tì mí o. Okay, please tell us one or two like that.
So we listen to all that kind of songs then. Èmi bóyá àtilẹ̀ mo máa ń ní etí orin yẹn. Like I pay attention to the words. I love words so much. So a máa ń kọ́ ń gbà yẹn tó jẹ́ pé so a máa pay attention to the words so that àmì ní miss ẹ̀ torí tá a bá dé school.
Tẹ́ bá fẹ́ kọ́. Tẹ́ bá fẹ́ fi ṣe competition.
Exactly. So ó jẹ́ kí ọkàn mi wà ńbẹ̀, but while growing up, I love it more. So opportunity tá a tún ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ, like my daddy was a pastor. So èmi fẹ́ join àwọn choir tó jẹ́ mass choir, àgbàlagbà choir then tó máa ń pè wọ́n choir ṣáà mọ̀ àgbà ṣá. So Exactly.
Not the youth choir.
So but nígbà yẹn wọ́n máa ní pé bóyá kí ọwọ́ ẹ̀ kó kan ibi bá àbí kó lè read, kó lè write and read. So but there is ó jẹ́ ọmọ kan tó wà tájọ wà ní church nígbà yẹn.
Àwọn lọ private, àwa lọ sí iléèwé normal normal. So òun ti tètè ń ṣáájú mi tètè read and write. So ó wá join choir. So ó dàbí òjòrò for me because àjọ jẹ́gbẹ́ ni. So but during that time, mi ò tí lè kọ kà. Ẹ̀hẹ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So mo máa ń dààmú wọn nílé wípé mi ní gbà ó, lágbájá wà nínú choir, mi ò lè sí ńbẹ̀, wípé kí ló ń pa ó ní ìdá sí kà. But ìgbà tí mi ò jẹ́ kó sí mi, wọ́n sọ pé wò ẹsẹ̀ gbá síbẹ̀, kò bá máa tẹ̀lé wọn, kò bá máa. So, and that was how I just joined that train. And I think that there are a lot of things that we do while we're young, we don't know that we're preparing the future. So that is why tó jẹ́ pé whatever you have your hands on to do, do it well.
Do it well.
So during that time, mo bẹ̀rẹ̀ sí ní grow through ẹ̀. Ìgbà tó yá, wọ́n sọ mí di Mr. Composer because ìgbà yẹn màá mú orin olórin, màá kó ọ̀rọ̀ wọn kúrò ńbẹ̀. Màá wá kó ọ̀rọ̀ tèmi.
Wà kọ́rọ̀ tí yín sí àwa nìyẹn.
So torí ẹ̀, táwọn ẹlòmíì bá ń sọ̀rọ̀ bóyá cover these days and all those things tó yẹ pọ́n ṣe, no, mo máa ń sọ̀rọ̀ pé there was a time tó yẹ pé gbogbo wa ti sound bákan náà, irrespective of you are. Gbogbo wa la ti sound bákan náà. Wọ́n á sọ pé ìgbà wo ni tá a bá bí ọmọ sáyé, igbe ọmọ same thing àbí kó look similar. Wọn ò bá bí ọmọ sí Amẹ́ríkà, wẹ́n wẹ́n náà ni. Wọn ò bá bí sí London, kò bá jọmọ Igbo, kò bá jọmọ Hausa. But the beauty of this life ni pé bá ṣe ń grow, a máa bẹ̀rẹ̀ sí ní sọ èdè ọ̀tọ̀ọ̀tọ̀. It makes it very beautiful. Ẹ̀fọ́ kì í ṣẹ̀fọ́, tẹ̀tẹ̀ wà, ugu wà, this ẹ̀hẹ́. So God love that. It makes the world beautiful. So there were times tó jẹ́ pé àwa náà ti sound bí àwọn èèyàn kan àti bí lo bí orin wọn, but what beautiful about us is that we are making impact on our own. So bẹ́ẹ̀ ni mo ṣe bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, but mi prepare láti jẹ́ olórin àbí láti kó ẹgbẹ́ jọ until like 2000 or before 2000. Yeah, nǹkan kan ṣẹlẹ̀ nígbà yẹn, mo múrin kan wá, wọ́n á fi mí ṣe yẹ̀yẹ́ and mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún. So
Ẹ mórin wá ní church?
Ẹ mo múrin wá, ẹ mọ̀ pé ẹlòmíì lè múrin wá, so mo ti wá compose orin yẹn, mi ti gbé orin pé, ah, tí n bá gbélé ilé lásán, wọ́n máa gbà. So bẹ́ẹ̀ mi kàn ṣe ń gbélé báyìí, wọ́n gbà ó.
Wọ́n gbá kankan.
So yẹ̀yẹ́ ló ti bẹ̀ yọ and ó wá pain mi gan. Ó pain mi. I could remember that day I was going home, then I was mi tiẹ̀ ní kọrin mọ́ àti church àti anywhere. And if my sister is watching this one, there is a word she said that day. He said, she said rather, ó ní pé ọjọ́ tó bá ti stop àti máa kọrin, that's the end. You will not get better. So ìgbà yẹn mo dì í mú pé for a singer to get better, you have to continue singing. The moment you stop, that's the end. Ìgbà tó bá ń kọ́ lọ yẹn ló lè advance, ló lè develop, ló lè hair and all that. So, and that was it. Then mo wá wò pé okay, yìí tí máa fi máa rí discouragement nínú àwọn choir tó jẹ́ pé wọ́n mọ iṣẹ́ tí mo ṣe lórí orin, then let me start my own band too. Then I now started. A bẹ̀rẹ̀ ní secondary school ní Gbàgádà. So ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ìgbà yẹn, I'm a kind of person that pay attention to my environment too. So mo rò pé wọ́n lè sọ pé à ń ṣẹgbẹ́ òkùnkùn because after school a máa ń dúró, àwọn ẹlòmíì máa ti lọlé.
Ní school.
Yeah, I said it's not advisable. So mo cancel ẹ pé okay, I lè continue. Then after that, a bẹ̀rẹ̀ lesson kan, I think around CMS ní lesson yẹn wà, Success Camp or something. So àwa ń kọrin níbẹ̀ yẹn. Then nínú lesson bí a kí teacher today and the whole lesson pay attention to us, like everybody tó wá fún lesson. Then from there, we just start. I need that to bẹ̀rẹ̀ kínní. So I started from my daddy's church. Wọ́n tí wọ́n gbà. So after ìgbẹ̀yìn láti wá bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ní Sundays, a máa ń ṣe ń bẹ̀. And that's what we have today. Kó tó di nǹkan tó di lẹ́ni yìí. But during that time, there are so many times tó yẹ pẹ̀lú màá pé, ah, orin eléyìí bóyá òun ló máa gbé ẹ jáde. Orin eléyìí bóyá òun ló máa gbé ẹ jáde. No. Èyí tọ́lọ́run bá fẹ́ kó gbé ẹ jáde ló máa gbé ẹ jáde. That's why I will tell some people pé ẹ wo àwọn ẹlòmíì gan tẹ́ ń kọrin wọn tó jẹ́ bí stars, tó jẹ́ pé wọ́n ní full album. Wọ́n lè ṣe album tó jẹ́ pé 12 ló máa ń bẹ and people will be singing too. If they have the power, kí ló tó máa kọ the 10 tó kù? Èyí tọ́lọ́run bá fẹ́ káyé gbọ́ náà ń gbọ́.
So ẹ lè sì fojú sí pé eléyìí, ah, ẹ ti parí iṣẹ́ sí this and that, and it will not work. That doesn't mean that you should not do good songs. You do good songs torí pé kò ń ṣe pé orin tó ń trend kan ló matter. That some ó lè jẹ́ orin ẹyọ kan, ó lè wà fún ayé ẹyọ kan. Some people might be praying for a long tó jẹ́ pé your song ló máa jẹ́ answer to that's the purpose you did that. I have so many testimony concerning that because I have countless things I mention. So ó wà bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ ṣe báyé ń ṣe lọ nìyẹn, gbangba, ups and down, ups and down, ó pọ̀ gan tó fi wá di ibi mo gbà kọjá, àwọn kan gbà bẹ́ẹ̀ wọ́n sọdá oúnjẹ tó má gbọ́. Yeah.
Ẹ̀yin lẹ kọrin yẹn gangan?
That's my song. Irú ìrírí tí mo rí làwọn kan rí. Ṣùgbọ́n ah, that's my song, of course.
Ẹ̀yin lẹ originally lórin yẹn?
That is my song. I wrote it, I sang it. It's my song.
Ah, okay. We heard it from another person, right?
Yeah, I think oríṣiríṣi ló ti di yẹn yọ.
Ló kọ Different versions ẹ̀ wà.
Yeah, ló ti dẹ̀ yọ. But ìyẹn mo lè sọ pé ó really change life mi dáadáa.
That particular song.
Yeah, that particular song.
Eh, did you sing the song before Ọlọ́run ló mú mi bọ̀?
Yes, Ìrírí was 2020. After COVID.
After COVID.
Yeah. So, and ó wà everywhere. In fact, gan orin yẹn ó ṣà like, okay, ẹ jẹ́ n sáré sọ nǹkan kékeré ń bẹ̀ ni pé ní COVID yẹn mo ti plan album. Then I have like 11 tracks in that album. Mo pè ní Ìfihàn. In fact, mo wò pé album yìí mo gbọ́dọ̀ ṣe. Pé ó ní orin kan náà táwọn ẹlòmíì máa ń kọ. Ẹ̀yin tó ń gbàdúgbò yìí o, ẹ kú déédéé ìwò. That's my song too. But I did that one with Adegbodu.
Oh,
Yeah, mo feature wọn lórí ẹ̀. So ìyẹn náà reign time gbà àwọn èèyàn ṣe ń gbà ń sìn, àwọn ẹlòmíì fi sọ̀rọ̀ káàkiri.
Padà. Ah,
Yeah. So during that time gbà yẹn náà, ó wà nínú album. Then ìgbà táwa ṣe COVID dé, wọ́n ti everybody mọ́lé, nobody is going there. So ó fuck up ẹ̀. Then after aṣá force àwa launch album yẹn online láti ṣe. Then after that, mo pe album yìí ò lè lọ bẹ́ẹ̀. I went to one marketer like that. I will not call his name. So mo wá lọ síbẹ̀ pé, ah, ṣé wọ́n mú orin kọ báyìí? Ọkọ̀ wa bọ̀ mí báyìí, wọ́n ní pé, ah, ṣé mo orin kọ? Ọkọ̀ finger síbì kan. Wọ́n wá ní pé pè mí ní Wednesday, pé mo ń travel. So ìgbà tó di Wednesday, I called this man. This man did not pick. Mo continue ní Thursday. When I called ní Thursday, wọ́n ní, ah, mi yẹ tí ìgbà album tó wá náà, wo mo busy báyìí. And I couldn't call that man again because gbogbo ẹ̀ discouragement ni ó jẹ́. But kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé that was October la launch. But Ìrírí, I recorded Ìrírí, just one song, one song now, just like 4 minutes ní December, just like 2 months after.
2 months After.
It was that man that called me. So nǹkan tí mo wá kọ́ gbọ́ létí mi ni pé God told me wípé nǹkan tó máa fi kọ́ọ̀pù omi kan ṣe, agbára odò ò lè gbé. You understand? What God can do with a cup of water, or be ocean down, or be river down. And that's God. It's not a matter of being a full album, 12, one bear and the rest. But nǹkan tó máa fi nǹkan kékeré yẹn ṣe, and that was it. It was the man that called me. "Ah, ọ̀rẹ́ mi ò tiẹ̀ wá pè mí. Ó pè mí lọ́rẹ́ ẹ̀ tẹ́lẹ̀, ó tiẹ̀ jù mí lọ náà àlejò rẹ̀." Ṣe understand?
Àlejò rẹ̀.
So it happens like that, and that's just the change. Nǹkan tó ń lọ sínú ìrírí ni pé it was ìrírí ló change it, because before I couldn't, mi lè owó tábà ní 1,000 lé, ó dàbí miracle. It was my wife that was taking care of the home then. Before then, after school, mo try àti wáṣẹ́ o, ṣe a lot of things. Mo tún ṣe reliever. Ẹ mọ̀, mo ń try àti cut gbogbo àwọn story ẹ̀ díẹ̀ díẹ̀ náà. So ẹ mọ̀, so but that ìrírí bó ṣe jáde gbàm, mo record ẹ̀ ní K2, mo wá ń lọ sí Kòròdú. Before kí n tó dé Kòròdú, rìn ti blow same day. Yeah.
Same day.
Yeah, I think nǹkan tó fà ní pé people are just coming out from COVID. Àwọn ẹlòmíì wà tó jẹ́ pé wọ́n jẹ́ COVID patient, ẹlòmíì victims and all that, ẹlòmíì ṣe jáde nínú lockdown. Then orin yẹn ó wọnú situation of everybody.
So nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo yẹ record ẹ̀ ní studio. I called a friend of mine. Mo sọ pé, "Ah, mo record orin kan bí 4 minutes. Ó minister fẹ́mi fúnra ẹ̀, what can we do?" Ìyẹn sọ pé, No, a ti lè ṣe video, this and that." So wípé kí n send ẹ̀ sóhun. He now did one hand like this. Anybody, ẹ̀wọ̀n ẹlòmíì ṣe lè trace ẹ̀, hand yẹn rí báyìí. So wá kọ lyrics orin yẹn síbẹ̀. So we now send that as broadcast to people. Mo sọ pé èèyàn kan send ẹ̀ séèyàn 200. That's how it works. Like àwọn ẹlòmíì náà ní àwọn èèyàn ní family wọn tó ń go through things from the COVID, wípé gbọ́ nǹkan báyìí, gbọ́ nǹkan báyìí. And mo lè sọ pé for like a year after that day, mi ò sùn normal. Like people will be disturbing me with calls. Calls yẹn, ẹlòmíì máa a mọ̀ pé a sí ní time zone kan náà, but you have to listen to my story because this song you sang for me is my song. There was a particular woman gbà yẹn pé cancer ló ní, ó ti ṣe chemotherapy mẹ́fà náà ní kò ṣe, ó ti ṣe five. I think the sixth one ló wá fẹ́ ṣe, and àwọn doctor wa sọ pé kò sí cancer lára ẹ̀. So ìyẹn sọ fún mi pé hospital lòún ṣì wà, wípé nítorí wọn sọ pé ṣe máa gbé kò sí cancer, gbogbo irun mi ló tiẹ̀ ti wọ́wé dànù yìí, wípé you cannot tell me. So hospital ló wà, ó dàbí fóònù èèyàn kan ló ring, orin yẹn ló fi ṣe ringing tone. Ó sọ pé, "This is my song, I need this person." And she was looking for me everywhere. So àwọn sister wa sọ pé, "Ok, a ti gbọ́ orin ẹni, but you can even tell a musician to sing this song for you. Wọ́n lè record ẹ̀, wọ́n lè fi ṣe dúpẹ́." Ó sọ pé, "No, I want to see the source of this song." And I think there was one day wá sí YouTube pé, "I've been looking for you, please come, you need to listen to my own story." So everybody, wọ́n máa kọ́ káàkiri, ẹ mọ̀ oúnjẹ tó máa ra mi dán. There was a particular person tó sọ pé ọkọ òun ṣe máa sóúnjẹ fún ọkọ àárọ̀ òun tó òun jẹ, wípé ṣùgbọ́n àwọn jọ jẹ àkàrà pẹ̀lú ògì, wípé nǹkan tó choke ni, ó dẹ̀ kú.
Ó choke.
Ó choke ẹ̀, ó dẹ̀ kú, wípé àwọn òṣè máa jẹ irú oúnjẹ bẹ́ẹ̀, wípé ń sè òun ti remarry o, but tóun bá dé line yẹn nínú orin yẹn, òun máa rántí. There are so many, many, many. So ìyẹn change that. So ìdí tí mo yẹ cite ẹ̀ ni pé, tí mo sọ pé ó change life ni pé from there ló ẹ̀yin lẹ́kọrin, ẹ gba 50,000. Níbo mo ti fẹ́ rí 50,000 tẹ́lẹ̀? Ẹ̀yin lẹ́kọrin, take 200,000. Mi ì ṣe nǹkan kan fún ọ, take 100,000. This song bless me. Títí dé Saudi, àwọn Muslim, different people. So ibẹ̀ ni àwọn èèyàn ti wá wọnú ẹ̀ káàkiri, like other musicians that are singing it. So identity yẹn ò tí ì rílẹ̀ fi hard pé this is the source. Ìdí nìyẹn tó yẹ pé ó ṣe shock ẹ̀yin náà pé, "Is that your song?"
So I know the song very well. I know the song, but I sing it as well.
So Yeah, that's my song.
Wow. I know, I didn't just know you sang it. Good one. Thank God for grace. Before I go to how many songs you have done, I want to go back to your dad's story.
Oh, okay.
Did he build another church afterwards?
No, my daddy didn't survive that.
He died?
Yes.
Was he compensated by Lagos State for anything?
Ah, mi ò rò pé àwọn tó tiẹ̀ ń ṣe ń sìn gan gbé compensation. Ọ̀pọ̀lọpọ̀ mi, there's a lot of things tó yẹ pé ó kàn máa ń wá written or let me say propaganda. They just want people to see reason with them. They will come and explain a lot of things like that. It doesn't work like that. Àwọn ẹlòmíì gan tó ní sí ọ̀fọ̀ wá pẹ́ ń bẹ̀. Because tí wọ́n bá gbé lọ́ọ̀yà ẹyọ kan wá, ṣé o mọ iye lọ́ọ̀yà tí gọ́ọ̀mẹ̀ntì ń sanwó wọn? They are paying them. Mo ṣiṣẹ́ ní local government rí, I did 10 years there. So àwọn tó ń sanwó tẹ́bà dẹ̀ lè wá win, mo mọ̀ nǹkan owó wo náà ń sọ fún yín fún. So there are a lot of people tó jẹ́ pé wọ́n jẹ́ victims, silent victims. The effect of some things, I know policy of government is okay, but sometimes other side ó máa ń ní àwọn nǹkan tí wọn kì í wò, àwọn iṣẹ́ tó máa ń ṣe. So àwọn ẹlòmíràn tó yẹ kó jẹ́ àǹfààní fún orílẹ̀-èdè, ẹlòmíì lè ti kú silently tẹ́ẹ̀ní gbọ́. So I think we just
So your dad didn't survive it?
No, at all.
So sorry about that.
No.
What about your mom?
She's late now. I don't know. After 8 months after my dad's death, she died.
So sorry about that.
Thank you.
So far, how many tracks do you have online?
Ah, Tracks yẹn, ah, mi ò mọ̀ bóyá máa lè kà ó. But mo ti kọ́kọ́ ṣe album kan, like let's say like four albums, but countless tracks.
Countless.
Mi ò orin kan náà nígbà kan ní YouTube, ní TikTok máa ń gbọ́. Wọ́n ṣàánú mi rí, wọ́n á fẹ́ sọ̀rọ̀ àwọn dọ́ba. Wọ́n ní tí wọ́n bá yọ, that's my song too. There are a lot of my songs out there. That some people àwọn go, àánú, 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 mo rí, mo rí o, mo rí. That's my song too.
Okay, I know that one. Ah. Okay. Please tell us more so that we can go look for this song.
So that's my song too.
Okay.
Ọ̀lẹ ni mí o, aláàánú ló ń jagun ayé mi. That's my song. So there are many of them out there.
Like that.
Yeah.
Okay. What's your TikTok page? What's your Instagram handle so that people can follow you?
Oh, okay. On Instagram, official Mr. Gbera.
Okay, Instagram.
Then TikTok, Mr. Gbera.
Okay, Mr. Gbera.
Then Facebook, Omotola Jayola, Mr. Gbera. Then YouTube, Mr. Gbera.
Okay. So, of all the challenges, which one would you say that drains you so bad that you really can't forget it?
From all the aforementioned, there's none that drained me. Àwọn èyí tó drain mi, mi mention, èyí tó drain mi ni ìgbà tí n bá wà nílé, when I know what I can do, but financially you'll be denied of doing it. Ìyẹn ló máa ń drain me. Like you can be home and you're looking at TV, you're watching your TV, you're listening to some song. Ah, you can do better. You have this thing within you.
But you can't promote it.
Ah, no, promote ke. Should they record before you promote? So that kills me. Ẹlòmíì tó wà kò ń ṣe spiritual battle náà ní capital battle náà ní idea wà.
Capital news.
So ó wà, but nǹkan tó ń pa wọ́n pa wọ́n nínú. And that was it. There was a time tó jẹ́ pé before, kò ń ṣe mi ń kọrin tẹ́lẹ̀ lélẹ̀, but there was a particular day I could not forget tí ó change the orientation about song. I was home, there's nothing to eat. Pot yẹn á ti fọ́, ó ń dán, mo mọ̀ pé kò sí nǹkan kan rẹ̀, but yet mo lọ ń check inú pot bí ẹni pé oúnjẹ máa wù jáde.
Oh, wow.
So as a man, I was just home, mo wá ń sunkún. I was home alone. So mo ń sunkún yẹn, mo padà lọ. I was now sitting down. Ìgbà yẹn mo wá gbóhùn kó wá pé orí ẹ̀ ò pé, ó ń sunkún, ṣé bẹ́ẹ̀ ń sunkún ni? Gbéwèé kó máa sunkún sínú ẹ̀. Mo wá gbéwèé, mo wá tẹ sórí table báyìí, mo wá bend down báyìí. Omi ojú mi wá ń já sínú ìwé yẹn báyìí. Mo rò pé that's right. Ó sọ pé, "You are very stupid." So mo wá sọ pé, ah, ó sọ pé kí n sunkún sínú ìwé, ó sọ pé, "That's not what I'm talking about. Nǹkan tó ń pa ẹ́ lẹ́kún yẹn, òun ló máa kọ sínú ìwé ẹ̀." I started writing a song there. I call it Manifest. Ìgbà yẹn mo wá ń kọ, ebi ń pa mí, kò sóúnjẹ, òǹgbẹ gbẹ mí, àmúǹgbẹ, ayé ní kí n báyé jẹ, àfomi ayé tí n bá máa báyé mu, kọ́lọ́run má jẹ́ àjọǹjẹ ọ̀tá, ọ̀rẹ́ dáná ó tì mí síta. Ṣé you understand? So gbogbo nǹkan tó wà nínú ẹ̀, they are real. Nǹkan tó ń ṣe mí gbà yẹn, because I remember I have friends then. Wọ́n pé kí n wá lọ síbì kan side Ẹgbẹ́dá.
Is this song online?
Yeah. So pé ká lọ síbì kan, mo wá sọ pé mi lọ, and they have money. So wọ́n wá mọ̀ mọ̀ wọn fún mi lówó, wọn help me. Then tó bá pè mí ní on the 15th of this month, wọ́n máa pè mí ní 15th of next month. Wọ́n máa pè pé how far? Màá sọ pé, "Ah, ẹ̀wọ̀n nǹkan ò tí ì dá wa ni." "Ah, ọkùnrin ni ẹ, well done, well done." And they will drop the call. Kò túmọ̀ sí pé wọ́n ò ní pè mí ní same time ní following month. Torí ẹ̀ mo sọ pé ọ̀rẹ́ dáná ó tiẹ̀ síta. So téèyàn ò bá wà careful, sometimes they are just testing your patience láti lè mọ bóyá o máa gbà fún wọn àbí ò ní gbà. So ìgbà tí mo wá kọ orin yẹn, mo wá release orin yẹn, and everybody wá ń sọ pé, "Ah, nǹkan tó ń ṣe mí lélẹ̀, nǹkan tó ń ṣe mí lélẹ̀." So nǹkan tó fẹ́ fààyàn fún mi bẹ́ẹ̀ ni pé nǹkan tó ń ṣe ẹ́ ń ṣe ẹlòmíì. Bá ṣe jókòó báyìí, làwọn ẹlòmíì jókòó sínú studio mi. Kò kàn ń ṣe studio eléyìí, kò kàn ń ṣàwa la wà ńbẹ̀. But that doesn't mean it's not happening to other people. That's why I think pé when you sing a song, some people will relate with it because it's going with them too. We can sing a song Wípé bí ọ̀rọ̀ ọmọ kò túmọ̀ sí pé èèyàn kan ni ò bímọ.
Bẹ́ẹ̀ni.
Countless of them. And I think that's that moment, that experience really changed my ministry too.
Ooh, I'm so happy for how far you've come now. I mean, you see, when you see people outside, you really know what they have gone through or what they are still going through. Because, of course, everybody will dress well and they are out there, some even doing TikTok. You have no idea what they are going through. I know your song that I know so well. It's
Ọlọ́run ló mú mi bọ̀ ènìyàn.
And at that Time, that resonated so well with me because of what I was going through at that time. And honestly, that's my story. I've always believed that my journey is with God. Is God taking me somewhere? Your journey might be faster than mine. It does not mean that I'm not coming and I'm not going to do better. And like you said, most of the things that has happened to me, even though as a believer, I've had to pray over it. I don't want to struggle to achieve things. I don't want things to be that bad before I get it done. Some people are getting it done the easiest way or easier way. And I also want it like that too. So I've had to pray it over or on that over and over again. But you see, what I know is just that there is nothing that I want that God doesn't do. And then it comes out better. And it's going to last. There are things that I've had that they are gone, they are not here. But I just know that God has always been with me. So regardless of what is looking like to you, I am blessed already. One way or the other, I will see it manifest. So even if I want it now and I'm not getting it now, I just trust the process. I just trust the and so one of the reasons that was one of the reasons that that song resonated so well with me. I didn't even know that you had all the song. That was another song that ministered to me so well as well.
Ibi mo gbà kọjá.
Ìrírí, yes.
Okay, wow.
And unfortunately, I didn't know you sang that song. So what do you think can be done? Do you think it's okay with this copyright thing, especially when it comes to music, or do we say plagiarism? When you sing a song and then another person is singing it, and we actually think, okay, oh, this song is from this person, this song. To an extent, I feel like if a more popular person sings the song and is accepted by that person, it also helps the owner of the song. But how do you get paid for that? How do you get honored? How do you get the accolades that are due to you when others are singing your songs like that?
Oh, okay. I would say we have a lot of problems when it comes to copyright in Nigeria. Though there are bodies and they are officiating, like they are operating. Their bodies in that respect. But when it comes to gospel, especially gospel music, I think there are a lot of things that we are doing and we are covering it with like gospel thing, but indirectly it's just like theft. Like I encourage àwọn èèyàn. But there are a lot of things tó yẹ pé à ń ṣe and we cannot even pin down the effect of those things on some things that's happening and the impact on the generation. Okay, let me just take you to a place first in the Bible. There is a place tó yẹ pé ó ti wà tipẹ́, Psalm. Psalm is 150. But out of that 150, it's just like 73, 75 ni David kọ. Tó bá béèrè lọ́wọ́ wa, most of us àmọ́ àwọn tó kọ ìtókù.
Tó Kọ, but he will refer to it that maybe the scripture Song.
Song of David. You understand? So, but ibẹ̀ kọ́ ni mò ń lọ. There are a lot of people tó jẹ́ pé wọ́n yẹ kán make impact láyé lórí orin ẹyọ kan àbí lórí orin ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ́run ti fún wọn.
Ẹ gbórúkọ wọn, ó dàbọ̀n wáyé, wọ́n dẹ̀ lọ bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá wá wò nínú àwọn ẹlòmíì tó kọrin, other people that actually written songs of David, nínú ẹ̀ Solomon wà níbẹ̀ tó jẹ́ ọmọ ẹ̀. Moses is there, choir of Asaph is there, and many of them. But kí lẹ fẹ́ sọ? Ẹ máa rí i pé Solomon, Ọlọ́run fún un lọ́gbọ́n. Ó rí i pé daddy òun ti lo gbogbo ìyẹn mọ́ títí ẹ̀, ó ti ń jẹ́ orin Dáfídì. Tẹ bá ti wá kọjá orin Dáfídì, ẹ máa wo òwe, ẹ máa wo oníwàásù. Next thing tẹ máa rí ni orin Solomon. This is me. Mi lè parẹ́ mọ́ fame daddy mi. Solomon nídà àti kọrin ẹ̀kẹ́ mọ̀ pé orin Solomon lélẹ́yìí. So àwọn ẹlòmíì ò ní mọ̀. There was something that happened, I think 2 years ago or 3 years now. I posted something on my Instagram. Ó wá jẹ́ issue because a lot of people were calling me even from abroad and here. Mo kọ síbẹ̀ pé "Cover maker, don't touch my songs." Then ó wá jẹ́ issue. I think àwọn ẹlòmíì ṣì nurture wọn sínú till now, but maybe this explanation will get to them. Like in fact gan, mo lọ síbi kan lábẹ́òkúta, mo lọ kọrin, somebody was looking like me bí ẹni pé kí n fò ṣọ́lẹ̀ kí n kú. On that note, and the person was kò tẹ̀ ń ṣe olórin gan. And kí ló dé tí mo kọ́ bẹ́ẹ̀ ni pé I went to a mountain and we were praying, and there's this illustration kan wà, kò ń ṣe prayer, kò ń ṣe vision, like ọdẹ kan wà tó jẹ́ pé ó ti ń ṣiṣẹ́. So bóyá ń ṣiṣẹ́ yẹn, ó try àti rẹ́ran pa, kò rẹ́ran pa the whole day àti night. So ìgbà tílẹ̀ wá fẹ́ mọ́, bó ṣe rí ẹran ẹyọ kan, bó ṣe yìnbọn sí ni. So nígbà tó yìnbọn sí ẹran yẹn, ó ń sáré lọ toró jìnnà sí kó tó débẹ̀, ọdẹ míì ti gbé lọ. Ó dàbí ìgbà tó wasted effort. Ọlọ́run wá ń sọ ń gbà yẹn pé àwọn ẹlòmíì wà tó jẹ́ pé orin ẹyọ kan lòún fún wọn láyé láti jẹ́ èèyàn. Tẹ́lòmíì bá fi jí gbé, ìyá màmá jẹ wọn. Kò ń ṣàwọn nìkan, àtàwọn tó yẹ kó dìde látara wọn. Some people will not know that. Ìwọ máa ma fi ṣayọ̀. A lot of people are inside, they are depressed. Ìwọ dẹ̀ ń fi ògo wọn ṣayọ̀. And that was the reason why I wrote that. Thank God wípé ẹ sọ pé ẹ mọ̀ pé mo kọ ìrírí, because mo ti kọ ìrírí kí n tó kọ Ọlọ́run Ló Mú Bọ̀. After Ọlọ́run Ló Mú Bọ̀, mo ṣe release ẹ ní mo kọ ọ̀rọ̀ yìí síbẹ̀. People clouded people, wọn ò lè trace source yẹn dọ́dọ̀ mi. Àwọn èèyàn dẹ̀ fi ń jẹun pa. Let me tell you one thing that shocked me. Although ìrírí lànà fún mi, but kò ń ṣe kò jẹ́ kí n débi tó yẹ kí n dé yẹn, because àwọn èèyàn ti cloud ẹ̀ dáadáa. There was a time mo ń ṣe shout out and somebody called me from Dublin. Ó ní pé, "Ah, mo fẹ́ jẹ́ kí o bá mi ṣe shout out, but mo fẹ́ bẹ̀, mo fẹ́ kó bá mi fi orin èèyàn kan sí." Ó kọ ibi mo gbà kọjá, àwọn kan gbàbẹ̀ sọdá. Orin mi lẹ́yìn pé orin èèyàn kan, ó dàbí ìgbà tí mi sí láyé. Do you know how you will feel? Somebody call you and he said he wants you to add somebody's song to, and orin tó máa mention yẹn jẹ́ orin ẹ̀. Wọ́n mọ̀ pé wọ́n ló ní. So bí orin mo tún kọ ọ̀rọ̀ kan gbà kan, mo ní pé ológo ló máa ń kọrin ológo, but olófo ló máa ń kọrin ológo láti lè jèrè tó yẹ kó lógo yẹn jẹ. So when we pray for song, we pray for song that will bless the world. Kò ń ṣe pé ká máa dórin gbọ́. We want people to sing along with us. But one thing that is wrong there is that some people actually boycott you from eating from it. Tó bá yẹ pé Ọlọ́run ti set it as a blessing to you. And that's why some people don't know effect tó máa ń dálẹ̀ sáàrin àwọn ẹlòmíì. When I heard that, wípé tọ́lọ́run bá fún èèyàn lórin kan, ó lè má fún ní mi mọ́. Mo sọ pé ṣèbí wọ́n lọ́nà wàá dẹ̀ fún ní mi. Ó sọ pé no. Àwọn kan mo fún wọn 10 according to the Proverbs in the Bible. I gave some five. I gave some one. So tó bá jẹ́ pé ọkàn ẹ ló fún ẹ, tẹ́lómi bá fi jí gbé, wàá jẹ ìyà. Kò ń ṣe pé ò ní kọrin, ayé ò ní ketí sí i.
How?
Torí yẹn láti set láti fi gbé ẹ dìde. Some people will not know that. Then another effect tó sọ fún mi bẹ́ẹ̀ ni wípé it kills creativity, because nítorí I encourage ẹ, and which is good. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń pẹ́ àkùkọ gàgàrà kò fẹ́ kí kékeré kọ. Nísìnyí gan, kékeré ò fẹ́ kí gàgàrà ó kọ. Ó ti gba ohùn lẹ́nu gàgàrà, ohùn gàgàrà ti há nítorí pé wọ́n ti choke wọn. So that is it. Then Ọlọ́run wá ń da creativity lẹ̀, they don't even listen. Why? Because you can actually dip your hands into the public, take one song and recreate it without being penalized.
Kò sí anything tó ń protect creativity.
Creativity.
How do you encourage people to sing new song? They will not. Wọ́n kàn ń recycle àwọn nǹkan tó ti wà ńlẹ̀.
Wà ńlẹ̀.
And that was my urge for writing that. It's not because I hate cover makers. In fact, they can actually promote your songs too, market them, and some will be. But tẹ́ ẹ bá trace ẹ̀ dáadáa, some people will say, "Thank you for this song, for the song of." Ẹ lọ wo page wọn, you will not see the original song there. Tó bá yẹ pé orin yẹn bless ẹ lóòótọ́ ló ṣe ń ṣe cover, kí ló dé tó o rí post the original yẹn káwọn ẹlòmíì náà wà bless, even tó bá jẹ́ pé o máa padà tún kọ? But some people, wọ́n máa fẹ́ shadow ẹ̀, wọ́n ní fẹ́ jẹ́ kán rí ìwọ, wọ́n fẹ́ kó gbọ́ látẹnu àwọn. So, and that's the problem that we have.
So what are they supposed to do? How should they do it? Like, I want to sing your song. One way or the other, it also promotes the song, right? So what is the artist? What is he supposed to do?
Copyright is like just as you mentioned, we'll copyright the song, we'll register it, but there's supposed to be like huge law protecting them. Tí ò sí in place like that, especially ẹlòmíì gan tó bá ti jẹ́ gospel, ah, ṣe fẹ́ mọ́ choir tó ń kọrin wọn ní church, ṣe fẹ́ mọ́ àwọn pastor tó ń lò ní, yeah. But àwọn èèyàn ò ṣe for commercial purpose, but it's an extension for you to record somebody's songs, put it online, upload it, and wàá tún máa gba owó lórí ẹ̀, you'll be enjoying. And ẹlòmíì tẹ̀ ń ṣe fún yẹn, just because they don't have enough resources to reach more coverage, more people. Kò ń ṣe pé àwọn náà gbìyànjú o, ìwọ̀n eku ni ìwọ̀n ìtẹ́, and that is it. So èèyàn ò lè tàn ju bó ṣe mọ lọ, ibi tó bá wà ló máa wà. So I think there should be like a law protecting them, more sensitization for people, because more than law, tí ó bá ń ṣe òfin, some people are born devil. Wọ́n lè wẹ̀ kán dẹ̀ yìnbọn fún ẹ, kán dẹ̀ pa ẹ́ dà. But àwọn ẹlòmíì ṣì ń bẹ̀rù òfin pé if I do that, òfin lè mú mi and all those things like that. So there should be something that carry weight to penalize. They should sensitize, especially the upcoming ones, a lot of people that are just emerging, so that they will know that it's theft. Kò sí nǹkan mìta lè fi ṣe pé so, but kò ń ṣe nǹkan tí totally la máa close ẹ̀ rárá, because we have a lot of people tó jẹ́ pé through recreation yẹn náà fi ń mọ̀ wọ́n, àbí ní orin wọn tó fi spread dọ́dọ̀ àwọn ẹlòmíì tó yẹ kó dé. But there should be a protocol, there should be a line. Maybe you reach out to the people, maybe you can collaborate, bóyá òun rí proceed percentage kan ló ń lọ sí ọ̀dọ̀ ẹlòmíì. That's the way they do it in abroad. A lot of people don't even sing, they are in their house receiving their proceeds. So I think that's how it should be.
Okay, lastly, before I let you go, what has your story taught you? What have you learned from your personal experience?
What I've learned is that with God, everything is possible. And even without God, everything is possible too. But I won't say that. The reason why I say that is that including death, like somebody can die. Kò mọ̀ pé ó possible kéèyàn kú, èèyàn lè sọ̀rọ̀ lẹ́ni náà kó máa sọ. But if you have God, it makes it more, it will protect you. And if it's not coming very easily, it will come. It will definitely come. Sometimes a máa rí vision, àbí kan jíṣẹ́ fún wa, àbí kan ríṣẹ́, àbí kí wọ́n gan lálàá, àbí kó have vision. But a máa ń lo calendar tiwa tó yàtọ̀ sí tọ́lọ́run. That's it. There was a time somebody was trying to hasten me. Ah, mo lálàá pé wọ́n fún yín ní mọ́tò and I don't have car. Like, so wọ́n wá rí bí ẹni pé I am not doing, bóyá mi ò ṣe tó, bóyá kó ti wá sí ìmúṣẹ. But ìgbà tí mo notice ẹ pé ó dàbí they can actually push me with that pressure láti ṣẹ̀ sọ́lọ́run. Nǹkan tí mo ní láti sọ fún wọn pé okay, àlá tó láì jọ fún mi, date wo náà kọ sí? Actually, there's no date there. So kò tí mo wá sọ fún mi pé kò túmọ̀ sí pàlẹ́ ò ní wá sí ìmúṣẹ, but you don't actually know the date. So calm down, because bí wọ́n ṣe ń ṣe o lè ti èmi náà. You can add pressure on me. It will happen. Everything is possible. Just believe in God. It will come to pass. We have story. Let me again chip eléyìí síbẹ̀. Ṣẹ́rẹ́ tó fọ́lé mọ́ wa rẹ̀. I think last 2 years lòun náà ṣaláìsí, kọ́lọ́run fọ̀run kẹ́. But jẹ́ èèyàn kankan bẹ́ẹ̀ ni pé nígbà tó ṣaláìsí, I was in a place, I wà ní show kan, bóyá birthday, they were calling me because they want me to contribute, wọ́n rówó pósí. So kò matter wípé bóyá ẹ̀yin lẹ̀ ní náà, ẹ ṣì lè ní lọ́la. Don't give up. Ọ̀la gan ti pẹ́ jù. Mo kọrin kan, mo pè ní Ògùn Abẹnú Gọ̀ǹgọ̀. Ògùn Abẹnú Gọ̀ǹgọ̀ tí mo mean kò ń ṣe pé kéèyàn lọ ṣoògùn, like Tẹ́ bá ṣe nǹkan lẹ́nu, àwọn èèyàn tó mọ story ẹ̀ lẹ́nu, tílẹ̀ bá mọ́ lọ́la, wọ́n lè rí changes, wọn ò ní believe ẹ̀. So wẹ́n tá a bá sọ pé bẹ́kún pẹ́ dalẹ́, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ṣe rí òwúrọ̀ yẹn ti jìnnà jù, ayọ̀ yẹn lè dé lálẹ́ yẹn, same alẹ́ yẹn. Òwúrọ̀ is very far. Anything can happen within a minute, twinkle of eye, lóru, kílẹ̀ tó mọ́, wàhálà lè ti ṣẹlẹ̀. So, but àwọn èèyàn tó bá wá rí ẹ lálẹ́ gba àmọ́ situation, ó yìí tọrọ owó lọ́wọ́ mi, but tílẹ̀ wá mọ́ tán wá rí ẹ, wọ́n á sọ pé o ti ṣe oògùn abẹnú gọ̀ǹgọ̀. So
I love that.
So that's how it is.
Anyways, one last word for your fans there before I let you go.
Oh, thank you so much, everyone. Thank you for supporting me. Thank you for believing in me. Mo ní àwọn ẹlòmíì tó jẹ́ pé wọ́n lè ṣe without Mr. Gbera, especially lyrics and words. I want to say I really love you. A lè rí star without sky, so you are the sky that give rooms to my star. So thank you being there. Thank you for trusting God in me. And I want to say that with God, we will not disappoint and we will do more. God bless you. Thank you so much.
Amen. Okay, guys, I hope you enjoyed yourself. Today, my take home will be that with God, all things are possible. But before I go, it's our usual practice.
Oh.
We give cash gift to say thank you for coming on the show.
Oh, thank you so much.
Yes, at least you car. And then this little gift is also from us to you.
Oh, okay. Thank you so much.
Say thank you. And this is a food pack from Tam Cuisines. It's food in there.
Oh, okay.
Say thank you.
Oh, thank you so much, Tam Cuisine, right?
Yes. yes.
Okay, Thank you so much for the gift. Thank you, Talk to Be Extra, for this. I love it, and God bless you.
Amen.
I'm blessed to be around.
Thank you so much. I really enjoyed myself. God bless you. But before I go, where and where can we get to hear your songs, download them, or play aside YouTube, I'm sure?
Oh, okay. Then all my songs are on all platforms.
Okay.
YouTube, Spotify, everywhere, Audiomack. You see all my songs there.
Okay. So how do we search? You should just search for Mr. Gbera.
Exactly, Mr. Gbera.
So it will bring Oh, good.
everything will pop up. Yeah. sure. Yes.
So please, to encourage my guest today, please check out his songs on all the platforms, either Spotify, either YouTube. Just type Mr. Gbera, and then you get to know him better. And I'm sure a lot of people will be calling me, I don't know you sang this song. I love this, I love this. Let's just encourage our own, okay?
Thank you so much.
Till I come your way, same time next week on the same channel. Do not forget, in whatever thing you're doing, put God first, be determined, and stay focused. I am Abiola Adebayo. I'll see you next week by God's grace. I love you.
Talk to Be, share your experience.